Ògo ilẹ̀ adúláwọ̀, ògo ilẹ̀ Yorùbá, ó ní omijé ojú mi o. Ẹ gbàdúrà fún arábìnrin yìí, ẹ bá bẹ Ọlọ́run o, kí n tó ń ṣẹlẹ̀ yìí kó má bàa kọjá bí tá a rò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tá a bá rán wòlíì sí wọn, ẹ̀mí inú wọn, ẹ̀mí agídí ọkàn, ẹ̀mí inú wọn, ẹ̀mí wípé wọ́n tún ti dé, ó ń kó bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Àìmọye ẹni tó gún jà lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé irú tó ń ṣe arábìnrin Akínlàánú omijé ojú mi, òun ni irú tó ń ṣe wọ́n. Màá sáré fún yín ní ìṣẹ̀lẹ̀ kan kí n tó padà sí ọ̀rọ̀ arábìnrin. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Ìṣẹ̀lẹ̀ náà ni pé ní ọ̀sẹ̀ bíi 2 tó kọjá, màmá kan yọjú sí mi. Màmá yìí ti dàgbà, Ọlọ́run dẹ̀ ṣàánú wọn bí Ọlọ́run ṣe ń ṣàánú àwọn èèyàn. Nígbà tí mo gbàdúrà fún màmá yìí, àwọn àpẹẹrẹ nǹkan tí mo rí lágbára gan. Nígbà tí mo ṣàlàyé ìwọ̀nba àpẹẹrẹ nǹkan tí mo rí fún màmá yìí, màmá yìí bú sí ẹkún. Màmá, kí ló dé tẹ̀ ń sunkún? Ọlọ́run tó máa ń sọ ẹkún dẹ̀rín lẹ wá bà. Àìsunkún nílé Olúwa lọ́dọ̀ tiwa ń bì. Kí ló ṣẹlẹ̀? Màmá yìí jẹ́ kó yé mi pé ọmọ mẹ́ta làwọn mọ̀ bí láyè. Ǹjẹ́ mo mọ̀ pé orí ìdààmú làwọn wà lórí ọmọ mẹ́tẹ̀ẹ̀ta táwọn bí lọ́wọ́lọ́wọ́? Màmá, kí ló ṣẹlẹ̀? Màmá yìí jẹ́ kó yé mi pé èyí tó jẹ́ àkọ́bí àwọn, ǹjẹ́ mo mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí orí yóò sàn yóò yè òun ni arábìnrin yẹn wà. Wọ́n ní arábìnrin ó jẹ́ òṣìṣẹ́ ní ọ̀dọ̀ ìjọba, kí n má da orúkọ ibi tó ti ń ṣiṣẹ́. Ìyá yìí ṣàlàyé fún mi pé ó ti tó ṣíwọ́ ọmọ bíbí, kẹ́ ẹ lè bá ọmọ bí ìyá yìí ṣe dàgbà tó, ìyẹn ọmọ táwọn bí. Wọ́n ló ti tó ṣíwọ́ ọmọ bíbí. Wọ́n ní ṣùgbọ́n ó ṣàdédé lóyún. Bó ṣe wá lóyún, oyún yìí ní arábìnrin yìí ní tí wọ́n dẹ̀ ní tọ̀ nǹkan ẹni pọ̀ kí ni ó bí ni. Oyún tó ní ni wọ́n tọ́jú títí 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 tí arábìnrin fi dé ipò láti bímọ. Nígbà tí arábìnrin bímọ tán ló bá wọnú àwọn àìsàn tó lágbára. Àìsàn tó lágbára yìí ni wọ́n wò títí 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 di àsìkò yìí tó tí ìyá yìí sọ fún mi pé àwọn ti ná owó tó lé ní mílíọ̀nù 15, 15 million. Wọ́n ní tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ló jẹ́ ọkùnrin. Wọ́n ní ǹjẹ́ mo jẹ́ mọ̀ pé òun náà ó ti wà ní ibi ipò ọ̀gá níbi iṣẹ́ tó wà, iṣẹ́ àwọn tó ń wọ aṣọ ológun nílẹ̀ Nàìjíríà ni lára wọn ni, ṣùgbọ́n mi ní dárúkọ yìí tó jẹ́. Ìyá yìí sọ pé ǹjẹ́ mo jẹ́ mọ̀ pé arákùnrin àìsàn ẹ̀tẹ̀ ń bá a jà, ìyẹn ọmọ kejì tí màmá yìí bí. Mo gbàdúrà fún ẹni tó ń ṣe àmì lórúkọ Jésù, ò ní sọkún lórí ọmọ. Gbogbo ọmọ ológo tó tara rẹ jáde lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́ o, ikú òjijì ò ní já wọn gbà lọ́wọ́ rẹ. Gbogbo ogun tó máa ń sọ ọmọ dìdàkudà, tí máa ń mú kòbí máa dààmú káàkiri ayé, gbogbo abíámọ tó lè ṣàmì tó dẹ̀ lè fi ránṣẹ́ sí àwọn ènìyàn lórúkọ Jésù kò ní dé bá yín, kò ní dé bá àwọn ọmọ yín. Kí wá ló ṣẹlẹ̀ sí ọmọ kẹta? Oh my God. Ọmọ kẹta, obìnrin ni ọmọ kẹta. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọ kẹta wọn náà lọ ra gáàsì? Nígbà tí wọ́n lọ ra gáàsì, wọ́n nígbà tó délé wọn tiẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ ṣáà ṣe jẹ́. Nígbà tí arábìnrin gbé gáàsì délé, a ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí gáàsì. Gáàsì ṣàgbiná mọ́ lára débi pé ó ba gbogbo ara arábìnrin jẹ́. Arábìnrin náà, màmá yìí sọ wípé àwọn ní ilé làbújá tẹ́lẹ̀, àwọn ti ta ilé tó wà lábújá, àwọn ní ilé ní Ìbàdàn, àwọn ta ilé tìbàdàn náà lórí gbogbo àwọn wàhálà àti ìdààmú yìí. Mo wá bi wọ́n pé màmá, kí ló dé tẹ́ ẹ wòran tó tó báyìí? Màmá yìí ní àmọ́dé ń gbàdúrà náà ni. Mo wá rí àpẹẹrẹ wípé màmá yìí náà ó ṣeé ṣe kán ti ṣàìgbọràn sí ọ̀rọ̀ Olúwa látẹnu wòlíì. Ẹ má jẹ́ kí ikú àìgbọràn pa Akínlàánú omijé ojú mi o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Akínlàánú omijé ojú mi, Àdúrà tẹ́ ẹ bá lè gbà, ẹ jẹ́ á jọ gbà lórí arábìnrin yìí. Kí wá ní nǹkan tí mo ṣe wá? Torí pé mi ò déédéé fẹ́ ṣe fídíò, ṣùgbọ́n ẹ̀mí Olúwa ló ní kí n ṣe. Mo rí message kan tí Akínlàánú Omijé Ojú Mi tó ti ń sọ̀rọ̀ burúkú, tó ti ń ṣépè fún ìránṣẹ́ Ọlọ́run ní 2021. Òun ni ìṣẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe rí picture message yẹn. Ìránṣẹ́ Ọlọ́run kan ni wọ́n inbox Akínlàánú Omijé Ojú Mi wípé kí wọ́n gbàdúrà dáadáa, wípé àwọn rí ọfà tó ń bọ̀ o, kí ìránṣẹ́ yìí gbàdúrà dáadáa, kí wọ́n dẹ̀ kíyèsára. Ṣùgbọ́n kí ni ìdáhùn tí Akínlàánú Omijé Ojú Mi fi máa dá arákùnrin yẹn lóhùn? Èpè burúkú ló ṣẹ́ o. Àsọtẹ́lẹ̀ 2021 ti wá ṣẹ báyìí o. Torí náà, gbogbo ìwọ náà tó ń gbọ́ mi, tí ohùn Olúwa bá jáde sí ọ, o gbọ́dọ̀ tẹ̀lé e. Lóòótọ́, Bíbélì wípé ká máa fi ẹ̀mí dán ẹ̀mí wò, ṣùgbọ́n kò sọ wípé tá a bá ti gbọ́ọ̀rọ̀ Olúwa ká má tẹ̀lé, kò sọ bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n á gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run látẹnu wòlíì tí wọn ò ní kà á sí, pàápàá jùlọ ayé social media tá a wà yìí. Ó sì ń jẹ́ kí ogun máa pẹ́ nínú ayé àwọn ènìyàn, ó sì ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológo máa ṣègbé. Ẹ má gbàgbé, mo rántí nípa ti Mohbad, ọ̀rọ̀ rẹ̀ ò tí ì tán lẹ̀ náà. Mohbad, ẹ má gbàgbé wípé wòlíì ti sọ àsọtẹ́lẹ̀ fún àwọn òbí Mohbad pé aṣọ ọrùn rẹ̀ kí wọ́n mú inú ilé kan mú pàdé wọn lórí òkè kan lọ fi gbàdúrà. Ṣùgbọ́n tí àwọn òbí rẹ̀ kọ̀ tí wọn ò ṣe, abọ́ ẹ̀ òun náà ló wà ńlẹ̀, wọn ò tí ì sin Mohbad o. Omijé ojú mi rèé o, ẹ gbọ́dọ̀ jẹ́ òkú o. Olúwa wá ní kí n sọ fún gbogbo ìwọ náà tó máa ń ṣàìgbọràn sí ohùn Olúwa wípé kó o lọ jáwọ́ o, lọ jáwọ́, nítorí pé ayé tá a wà yìí, ayé agbára ni. Àwọn alágbára ló fipá gbé bẹ̀. Ẹni tí ò bá dẹ̀ ní nǹkan kan tó gbójúlé, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè gbàdúrà, ó sì gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè gbọ́ràn sí àṣẹ Olúwa. Bíbélì sọ nínú ìwé Chronicle, Second Chronicle 20:20, ó ní ẹ gba Olúwa gbọ́, a ó fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ gba wòlíì rẹ̀ gbọ́, ẹ̀yin yóò ṣe rere. Lóòótọ́, ayé ti dá bó ṣe wà, ṣùgbọ́n síbẹ̀ náà àwọn àyànfẹ́ Ọlọ́run sì pọ̀ nínú ayé. Eléyìí tí mo lè fi ìdánilójú sọ fún ọ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn tí wọ́n ń gbóhùn Olúwa, tí wọ́n sì ń sọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run jáde nítòótọ́, wọ́n sì pọ̀ nínú ayé. Eléyìí tí mo lè fi dá ọ lójú pé mi náà jẹ́ kan nínú wọn. Jájọ gbàdúrà, jájọ wá ojú Olúwa. Ó ṣe pàtàkì kí ènìyàn ní ìránṣẹ́ Ọlọ́run tó ń gbàdúrà pẹ̀lú. Ó ṣe pàtàkì kí èèyàn ní ìránṣẹ́ Ọlọ́run tó ń gbóhùn Olúwa látọ̀dọ̀ rẹ̀, torí ayé tá a wà, ayé òkùnkùn ni. Bíbélì sọ nígbà tá a dá ayé àti ọ̀run, ó ní ayé wà ní jújù, ó sì ṣókùnkùn, ẹ̀mí Olúwa ń rá bàbà lójú ibú. Ó òkùnkùn yẹn náà sì ń farahàn títí dọjọ́ òní. Nínú òkùnkùn yẹn náà ni ayé ṣì wà. Ìdí nìyẹn tó fi nílò ìmọ́lẹ̀ Ọlọ́run. Lórúkọ Jésù, èmi àti yín, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó máa mú kéèyàn kábàámọ̀ kò ní ṣẹlẹ̀ sí wa. Jájọ gbàdúrà o. A tún ti ń lọ sópin ọdún nìyẹn. Ó dẹ̀ rántí wípé àsìkò yìí, àwọn alágbára òkùnkùn náà máa ń wá gbogbo ọ̀nà bí wọ́n ṣe dájọ́ ìparí ọdún kí ọdún tó ń bọ̀ náà lè dùn fún wọn. Bẹ́ẹ̀ náà ni ìwọ tó bá gbàgbọ́ nínú agbára Ọlọ́run náà gbọ́dọ̀ máa gbàdúrà pé bó ti wù kó le tó, Olúwa, má jẹ́ n kó sọ́wọ́ pàkúté ogun, má jẹ́ n kó sọ́wọ́ àwọn alágbára ìkà, má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ bí wọn má jẹ́ ó dé, má jẹ́ ó ká mi. Jájọ gbàdúrà, jájọ wọ ojú Olúwa. Kí lohun tó ń là kọjá? Kò sí tó Olúwa ò lè ṣe o. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní nítorí pé kò sí tí Olúwa kò lè ṣe, kìkì wípé kó o gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ àti ohun ìránṣẹ́ rẹ̀. Ẹ jájọ wọ ojú Olúwa. Kí làṣírí ogun tó ń jà yẹn? Ẹ jájọ wa kádẹ̀jọ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè fi bá mi sọ̀rọ̀, òun náà ni 07025475427. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí i, yóò ti wà lórí screen náà láti ìgbà tá a ti bẹ̀rẹ̀: 07025475427. Ẹ lè fi +234 sí fáwọn tí ò bá sí nítòsí. Lórúkọ Jésù, ẹ ra àánú gbà. Lórúkọ Jésù, àánú ó wà yín rí. Ògo ilẹ̀ adúláwọ̀ òun ni Akínlànú Omijé ojú mi ò kò gbọdọ̀ kú o. Lórúkọ Jésù, ààbò Ọlọ́run yóò dájú lórí wọn. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú wa. God bless you. Amen.